Welcome to Yoruba KingdomTV, built by passion.
Nínú chat box, ẹni tó bá fẹ́ kí n béèrè anything lórí AI, ẹ kàn sọ nǹkan tẹ́ fẹ́ ká béèrè, but ẹ jẹ́ ká kọ́kọ́ ṣe báyìí, ẹ jẹ́ ká kọ́kọ́ béèrè nípa Yorùbá. Màá type, ẹ máa wo, ó jáde, kò tí ì pé 60 days, ó ti lu gbogbo àwọn ìwọ ní Google, ìwọ ní kinní kan kinní kan, ó lè fi kọ́ article, ó lè ó bá. Let me just do this. Ó ń béèrè, mo ní wà Yorùbá, mi ò mọ̀ bóyá kí n ṣe kọ́ nìyẹn, but ẹ máa wo, ẹ máa wo ọ̀nà kinní yẹn ó ń crash and because a lot, millions of people náà ń lò at a time.
Ẹ tí gbé sójú screen o.
Ó wà ń bẹ̀. Mo ní tell me about Yorùbá, ẹ máa wòran o, òun ló ń kọ́ lọ yẹn o, ó ti wà ń bẹ̀, comrade, òun ló ń kọ́ lọ yẹn.
Èmi ò rí, kò wá sójú wòran tèmi.
Ẹ mọ láti lọ wò ó lórí ẹ, bóyá kẹ́ ẹ wo kìíní yín now. Ó ní Yorùbá is a West Africa ethnic group and language native Nigeria and neighboring country. Yoruba culture is known for its rich oral traditional music, dance, religion, and the act of the Yoruba religion blend traditional. Ẹ̀yin youth, ẹ nídàá ti yọra yín lẹ́yìn, ẹ̀yin tẹ́ ń freelance, tẹ́ ń kọ́ nǹkan, tẹ́ ń ṣe nǹkan kan nípa Yorùbá. Now ẹ jẹ́ kí n tún wá béèrè nǹkan míì, ẹ jẹ́ kí n clear ilé. Kí lẹ fẹ́ kí n béèrè? Just mention it. Ẹ máa wò báyìí o, ó tún kọ́ lọ nìyẹn o. Ó ní the Yoruba people are large ethnic group native as West Africa, large ẹ yẹn, primary Nigerian, with the community also found in Benin and Togo. They are rich in cultural heritage, including music, dance, religion, and art. The Yoruba are long history and we are to know their highly organized city state before the arrival of European colonizers. Woo! The Yoruba language, widely spoken and had over 20 million speakers. The religion of the Yoruba people is blend of traditional African belief, Christianity and Muslim. Woo! Bó ṣe máa kọ́ lọ nìyẹn. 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 Now ẹ jẹ́ kí n wá stop ẹ̀. Ẹ jẹ́ kí n béèrè, who is Banji Akintoye? Ẹni tó bá fẹ́ kí n béèrè anything, Banji Akintoye. Tó bá jalè rí aṣọ, I'm telling you this. Who is, ẹ jẹ́ kí n fi professor sí. Who is Professor Banji Akintoye? Ẹ máa wòran o. Tó bá ti type ẹ̀, ẹ̀yin youth, ẹ lọ register síbẹ̀. Ohun tẹ́ ẹ bá ń kọ, ṣùgbọ́n wọ́n fi òfin kan sílẹ̀ pé ẹnikẹ́ni ò gbúdọ̀ lọ fi ṣe exam. Tán bá mú ẹ, má sọ pé bàbá àròpọ̀ rẹ ló sọ pé kó o ṣe o, because kò sí nǹkan tó máa fi béèrè, ó máa gbé jáde ni. Ò bá ṣe science o, ò bá ṣe biology o, ò bá ṣe chemistry o, anything at all. Ẹ máa wo who is Banji Akintoye. Banji Akintoye is an historian and professor of African and Yoruba studies. He is known for his work on Yoruba people, their history, and their culture. He has written several books and articles of Yoruba history, including the history of Yoruba kingdoms and their contribution to the development of West Africa. However, I don't have a specific information about Banji Akintoye beyond that. Beyond that, ó sọ fún mi ṣe rí bẹ́yẹn. Now, mo tún wá sọ fún pé kó tún bá mi wádìí sí again, ó kàn kọ́ díẹ̀ nú wọn. Okay, now ẹ jẹ́ ká tún ṣe báyìí. Ta ló fẹ́ béèrè anything? Odùduwà, it's shown on YouTube. Yes, ó shown ní YouTube náà, comrade. The KSM Media ó ní ká béèrè nípa Odùduwà. Okay, let's do that. Mo ti máa béèrè nípa before Odùduwà. Ẹ jẹ́ kí n kọ́kọ́ béèrè. Okay, no, jẹ́ n béèrè Odùduwà. Who is Odùduwà?
Oduduwa is a legendary figure in Yoruba mythology who is considered to be the ancestor of the Yoruba people. Is often portrayed as the first king of the Yoruba people and is revered as the founder of their citizen civilization. According to the Yoruba mythology, Oduduwa was sent down from heaven to create the world and establish the first Yoruba kingdom. What a crazy, crazy software. And this brain is originated from the fastest computer. Can you see? What the heck? He's still writing. He's still writing. Can you imagine? Oh my God. What? Okay, ẹ jẹ́ kí n tún wò kí lẹ tún fẹ́ kó bèrè. Yeah, the primary source of history. Ẹ jẹ́ kí n ṣe báyìí. Ẹ jẹ́ kí n béèrè. Who is? Let me say, tell me about Sunday Adeyemo Igboho. Tell me about Sunday Adeyemo Igboho. Boom. Sunday Adeyemo, also known as Sunday Igboho, is a Nigerian activist youth leader who gained national attention in 2021 for his advocacy against insecurity and violence in southwest region of Nigeria. He is known for leading protests and speaking against the activities of herdsmen and other criminal elements in the region, and he has become symbol of resistance and advocate for social justice. Woo! Some have praised Igboho for his efforts to tackle insecurity challenge and promote justice, while others have criticized his method and raised concern about the potential violence and interest. Who is Onitiri? Who is Dupe Onitiri? Boom. Lọ́wọ́ wá. Who is Dupe Onitiri? Oh no, ó sì ń fún mi ní no. Stop that one. Stop that one. Who is Dupe Onitiri? Let's go. I am sorry, I don't have anything. Eh? I am sorry, I don't have any information, Dupe Onitiri, as my training data only goes up. Are you serious? And I am not familiar with this person. It is possible that Dupe Onitiri is a relatively unknown individual or person who has not gained significant public recognition. Ó tán nú mi.
Rárá o, rárá o, rárá o.
That is what he says.
Bàbá àwọn kan rí.
Let everybody can go. Go and check. Go and check. Go and check. This Nǹkan tí mò ń sọ yìí, Elon Musk.
Sùúrù.
Let me check. Let me ẹ jẹ́ kí n shock yín. Ẹ jẹ́ kí n shock yín. Lórí Google, ẹ jẹ́ ká ṣe báyìí. ChatGPT, ẹ jẹ́ ká wò ó. The language model was created by OpenAI and San Francisco Research Lab that was funded in 2015 with a combined 1 billion page from Chief Executive Sam Altman Musk and Executive Sam Altman, Elon Musk, billionaire venture capitalist Peter there. Oh my goodness. What a crazy. And the ChatGPT was launched on November 30th, 2022 in San Diego, ní America bí báyìí. This is Wikipedia. Go and check it. Ẹ wo, ẹ lọ wo Wikipedia. Wọ́n gbé owó kalẹ̀, wọ́n kó àwọn kan jọ wípé ẹran kan tó ṣẹlẹ̀, wọ́n kó àwọn kan, wọ́n kó wọn jọ wípé we want something tí ò tí ṣẹlẹ̀ yìí lágbàáyé, a fẹ́ jẹ́ kán jáde. Ṣé bóun ni mo search? Ṣé bóun ni mo search who is Ìgbòho? Ṣé bóun ló sọ yìí? Ẹ jẹ́ kí n tún ṣe lẹ́ẹ̀kan sí. I'm not making it up. Tell me about Sunday Adéyẹmọ Ìgbòho. Àwọn tó sọ pé wọ́n kọ lẹ́tà sí Buhari, wọ́n kọ lẹ́tà sí kinní kan, ẹ̀yin youth, ẹ lọ lo ChatGPT, ẹ máa rí gbogbo ẹ̀ tó bá jẹ́ lóòótọ́. Sunday Igboho, also known as Sunday Igboho, is a Nigerian activist and public figure who rose to prominence in 2021 for his role in Yoruba separatist movement. He is known for advocacy for the secession of Yoruba people from Nigeria and establish an independent state in southwest Nigeria. What? Now, let me say again, Jẹ́ kí Modúpẹ́ Onítìrí. Let me say, tell me about Modúpẹ́ Onítìrí. Tell me about Modúpẹ́ Onítìrí. Lọ wò wá. I am sorry, I do not have any information on Modúpẹ́ Onítìrí as my training data always go up until 2021. It's possible that this person is relatively unknown or has not gained any significant public recognition. It is also possible that there is no typographical error in the name. And there's no, yes, kò sí typographical error kankan tí mo kọ. Comrade, ẹ sọ pé ṣé lóòótọ́? I'm not making it up. I'm telling you what is going on right now. Okay, Nnamdi Kanu, thank you. Mo like nǹkan tí Waziri Jinadu. Mo fẹ́ àwọn olóye, a ò attack anybody. Nnamdi Kanu. Let me mo fẹ́ spell ẹ̀ dáadáa ni o, torí mo mọ orúkọ, mo fẹ́ kọ síbi kí wá copy ẹ̀. Waziri Jinadu. Mo ń bọ̀. Nnamdi Kanu. Tí n bá ṣí gan, Bàbá Akíntóyè, ah, mo ti ṣe Bàbá Akíntóyè ń sìn náà, ọmọọba Alànà ìyá mi, mo ṣe Bàbá Akíntóyè ń sìn, màá tútù ṣe o. Ẹ jẹ́ kí n ṣe ń sìn. Ṣe rí technology ó ní gbogbo àgbáyé lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn millions of people náà ń lò lọ́wọ́lọ́wọ́ ń sìn. Tẹ́ ẹ bá fẹ́ fi kọ anything at all, ẹ̀yin tẹ́ ń struggle, tẹ́ ẹ ṣe kinní kan, ẹ fẹ́ fi kọ content, ẹ fẹ́ kọ essay, ẹ fẹ́ ṣe, ẹ lọ síbẹ̀, it's free. Kí ni? Who is Nnamdi Kanu? Ẹ jẹ́ ká sọ pé tell me about Nnamdi Kanu. Boom. Ó ní Nnamdi Kanu is a Nigerian pro-Biafran activist, political commentator, and the founder of the Indigenous People of Biafra (IPOB) movement. He is a prominent figure in Biafran separatist movement, which seek the independence for the southern region of Nigeria, known as Biafra. Kanu has been a vocal advocate for Biafra independence and has used radio broadcasts and social media to spread his message. He was being arrested several times by the Nigerian government and has faced legal challenge in this pursuit of Biafra independence. Despite this challenge, Kanu continued to be a popular and influential figure in Biafra separatist movement. Come on, man! What are you talking about, bro? Bring me anything. The name of the software is ChatGPT. KSM Media. Igbo, yes, ó sọ nípa Ìgbòho, ẹ jẹ́ kí n tún sọ Fẹ́mi Kútì. Bàbá mi Wàṣírì, wọ́n ní kí n sọ nípa Fẹ́mi Kútì. Okay, who is Fẹ́mi Kútì? No. Ẹ wo kọ́. Stop, stop, stop. Mo ẹ jẹ́ kí n ṣe, ó lọ ń sọ nípa Fani Káyọ̀dé ọmọ olè. Fẹ́mi Kútì. Ani Fẹ́mi Kútì. Fẹ́mi Kuti is a Nigerian musician and the son of legendary Afrobeat pioneer Femi Kuti. He is a multi-instrumentalist singer and is considered one of the leading figure in the Afrobeat genre. Like his father, Femi uses his music as a political platform to address social and political issues in Nigeria and Africa. He has released several albums and is known for his high energy live performance. Femi has received widespread critical acclaim for his music and has been honored with numerous awards, including several German nominations. What are you talking about, sir? Anybody want to come up with something? Ẹ forúkọ yín sí Adétọ́lá Ṣèyí Ọlálóyè, ẹ lè lọ forúkọ tí yín sí sà. Bàbá àròpọ̀ rẹ, jẹ́ kí n forúkọ mi sí. Ta ló mọ̀ kòlómi lọ́yọ̀ọ́? Who is Bàbá Àròpọ̀ Ire? Ta ló mọ̀ kòlómi lọ́yọ̀ọ́ ọmọ ọba? Who is Bàbá Àròpọ̀ Ire?
Ó ń wá. I am sorry, I don't have information. I'm still trying to data only guess up to 2021. It's possible that the person is relative or no or has not gained civic. You see, I'm not criticizing anybody. You see, èmi pẹ̀lú Onítìrí, we are in the same level. Kò sẹ́ni tó mọ̀ kó ló wà lọ́yọ̀ọ́. Ẹ jẹ́ kí n fi tún dárúkọ tiẹ̀. We are not against anybody here. No. No. Kò sí ẹni kó mọ̀ wá. Nobody knows us. Èmi àti màmá, kò sẹ́ni tó mọ̀ wá. Ẹ̀yin ẹgbà Sunday Igboho sí. Ẹ jẹ́ kí n tún gbá bàbá Akíntóyè. Who is Professor Akintoye? Who is Professor Banji Akintoye? Ah? Professor Banji Akintoye is a Nigerian historian, scholar, and cultural activist who specializes in the history and culture of Yoruba people. He is known for his extensive research, written Yoruba history, culture, and traditional, and has been an influential figure in the Yoruba culture several movements. Professor Banji Akintoye is also a political activist who has been involved in advocating for rights of Yoruba people and promote Yoruba culture and heritage. He is considered as an authority on Yoruba history and culture, and he's contributed significantly to our understanding of important ethnic group in West Africa. Come on, bro. What?
Ẹ bá ń béèrè pé who is MC Olúọmọ?
Ah, okay, ẹnìkan ti kọ́, ọmọ ọba ti kọ́. Who is MC Olúọmọ lórúkọ ẹ̀ ń jẹ́ ni? Okay.
MC Musiliu.
Who is MC Olúọmọ?
Musiliu.
Ẹ ká wò ó. MC Olúọmọ gan popular ju èmi àti Onítìrí. This is crazy, man. What a breakthrough. A máa gbọ́ nǹkan tó sọ nípa MC Liu. Mo fi who is MC Olúọmọ? Ẹ tún wá wo nǹkan tó sọ fún mi. Ó tún kọ́ mi, ó kọ́ mi dáadáa. Ó ní Musiliu Akínsànyà, popular known as MC Olúọmọ, is a Nigerian politician and union leader. He is a national secretary of National Union of Road Transport and Work, NURTW, in the Lagos State, Nigeria. MC Oluomo is a controversial figure and has been linked to violence and criminal activities, including political thuggery and involvement in the area of boys culture. Despite he is and a powerful figure in the transportation sector in Lagos, has significant political influence. Boom, man! Come on! What a breakthrough! Ó sọ nǹkan tí MC Olúọmọ jẹ́. Ó sọ nǹkan tó jẹ́ criminal ni, criminal activist. What are you talking about, bro?
Definitely, àwọn tó ń pe Sunday Igboho ní notorious, bí ọ̀kan lọmọ tó ń pe Sunday Igboho ní notorious, MC Olúọmọ ò lè dúró lẹ́gbẹ̀ẹ́ Sunday Igboho nìyẹn tó rọ identify.
Láyé láyé sà. Láyé láyé, this is mindblowing. This is mindblowing. Mo forúkọ tèmi sí, kò sẹ́ni tó mọ̀ kòlómi lọ́yọ̀ọ́. Despite the fact pé mo ti sọ pé mo ti ń pariwo lórí rédíò for more than 20 kíní kan years, kò mọ̀ mí. Dó ó sọ fún mi pé láti 2021 ní data òun. Wípé so kò sẹ́ni tó mọ̀ mí. Ìgbà wo ni Sunday Igboho jà fáwọn èèyàn ẹ̀? Ó dẹ̀ mọ MC Olúọmọ, ó mọ nǹkan tó jẹ́, ẹni ibi tó jẹ́. What are you talking about? Eh? Ẹni tó tiẹ̀ ti kú gan, ẹ jẹ́ ká fẹ́ ẹni tó ti kú sí. Ẹ jẹ́ ká fẹ́ ẹni tó ti kú sí. Who is Gani Fáwẹ̀hìnmí?
Ẹ ti lọ jù, ẹ ti lọ jù, ẹ ti lọ jù. Ibi tẹ́ lọ yẹn ti pọ̀ jù.
Ta ni kí n fi sí? Ta ni kí n fi sí?
Ẹ jẹ́ á fi Barrister sí, Barrister.
Ok, Barrister, kí lorúkọ ẹ̀? Who is
Síkírù Àyìndé Barrister.
Who is
Ẹ mọ̀ pé àwọn yẹn olórin ni.
Who is Síkírù?
Àbí ká fi Ògúndé sí, àbí ká fi Ògúndé sí.
Okay, who is Ògúndé. Tí n bá kọ, ó dà ní pé Albert àbí?
Albert Ògúndé, Albert Ògúndé.
Albert.
Ògúndé.
Ooh, what the heck? Damn! Ẹ̀yin youth, anybody ò gbọ́dọ̀ complain ní pé òun mọ nǹkan kan mọ́. Agbọ́tàwọ̀ arúgbó yìí, ẹ máa gbọ́ nǹkan tó sọ ṣá o. Mo fi "Who is Albert Ogunde?" Ẹ wá wo nǹkan tó sọ, ó wá correct mi. Ó ní Aládé Aminu Olúfẹ́mi Ọdúnadé, also known as Herbert Ogunde, was a Nigerian playwright, actor, composer, a film producer. Kí lẹ sọ?
Mo ló dárúkọ rí name ẹ̀ táwa gan ò mọ̀.
Ah, ah, ó pe gbogbo orúkọ tí bàbá àti ìyá ẹ sọ: Aládé Aminu Olúfẹ́mi Ọdúnadé, also known as Herbert Ogunde, was a Nigerian playwright, actor, composer and film producer. He was a pioneer figure in Yoruba theatre and considered the father of modern Yoruba theatre and film. Ogunde was born in 1914 and he began his career in performing in 1930s. He later went on to establish the first Yoruba traveling theatre company, which is performed throughout Nigeria and other African countries. He was wrote over 50 plays and produced several films using his art to address social and political issues in Nigeria. Ogunde contribute to Yoruba theatre and film has a lasting impact on the cultural landscape of Nigeria and West Africa, and is widely regarded as one of the most important cultural figure in region of history. Boom! What are you talking about? What are you talking about? Bẹ́ẹ̀ni, Yami Estela, the application is crazy. Lateef Jakande, ooo, Warizi Jinadu, mo gba ti bàbá yìí. Lateef Jakande.
Agbe wa lọ́wọ́ kan lágbà àwọn yẹn wá.
Já
Àwọn ex-governor nìyẹn ló ní Nàìjíríà.
Kande.
Agbe wa.
Tó o bá kọ̀kọ́ kúkọ gan, á correct yẹ níbi tí ayé kìíní ìbàjẹ́ dé. Comrade, ẹ má wòran, ẹ má wòran, ó ń tutù kùtù lọ ni ó ti. Ah! Lẹ́nìkan sì wá jókòó tó sì lọ ń di tó lọ ń di èrè mọ́re mímú.
Èrè mọ́re mímú, ó ń di èrè mọ́re mímú.
This is crazy. Only Lateef Jakande was a Nigerian journalist and politician who served as a governor of Lagos State, Nigeria from 1979 to 1983. Ntí mi ò mọ̀. He was member of Nigerian People Party, NNPP. Mi ò mọ̀ party ẹ̀ gan, mo ṣẹ̀ mọ̀ lónìí. And it widely regarded as one of the most successful and popular governor in the history of Lagos State. Jakande was known for his commitment to improving the life of ordinary Nigerians and for his focus on providing basic social services such as housing, health care, and education. He implemented several reforms during his time in office, including the construction of low-cost housing and establishment of a community health center. Jakande is the recommended and effective administrator who left lasting impact on Lagos State and on life of its residents. We should check info about the movement. Okay. Tell me, ọmọọba ló sọ yẹn, tell me about Yorùbá self-determination. Ọlọ́run.
Má wòrán bóyá ń tú gbogbo ẹ̀ kó ń tú dàálẹ̀ ni. Ó ní Yorùbá self-determination refer to political and cultural movement among the Yoruba ethnic group in Nigeria to assert their own autonomy and attain great control over their affairs. The Yoruba are one of the largest ethnic in Nigeria. Woo! And they have rich culture, heritage, history. The self-determination movement seek to preserve and promote the Yoruba language, culture, and value, as well as to address political and economic issues facing by the economy. These movements have gained momentum in the recent year, especially among Yoruba diaspora communities, and has led call for greater presentation and decision-making power for Yoruba people to both of national and local level. Woo! What the heck? Ọmọọba, ó dá yín lóhùn o, ó dá yín lóhùn o.
Ẹ tí ì parí Ẹ tí ì parí ẹ, ẹ tí ì parí ẹ, ẹ parí nǹkan tó sọ yẹn, ẹ parí ẹ, kà á parí.
Àfi tí n bá tẹ àtúbẹ̀ sí ṣàlàyé lọ ni àní kú òǹbí lónìí. Who is the leader of Yoruba self-determination? Ah, ẹ mọ̀ mi, màá béèrè ọmọọba, ń béèrè lọ́wọ́ báyìí. Ọmọọba ní ká béèrè pé ta ni leader Yorùbá self-determination? Ok, ẹ ká gba ilé yìí sí. Oh man, something well, oh my days. Kìíní yìí wọ́n ń lò ó ti pọ̀ jù, ó máa orí ẹ̀ máa ń gbóná ní ìṣẹ́jú ìṣẹ́jú ni. Ẹ̀yin youth, tẹ́ ẹ̀ bá ti lè make use of this, ó kù sọ́wọ́ yín. Ah. Can you imagine? Ọmọ wa ti dá yín lóhùn o. Ó ní there is no one specific leader of Yoruba self-determination, as it is a collective movement with multiple individuals.